Àmọ́ bá jẹ́ wá ń dárúkọ pé àwọn kinní náà ó dáa, ó láwọn nǹkan tí ó kù sí, nítorí pé tí owó bá ń dọ́wọ́ àwọn ìjọba ìbílẹ̀, tẹ́yìn àwọn aráàlú ò bá mú wọn dáadáa kí wọ́n ṣiṣẹ́, wọ́n lè máa kówó jẹ, wọ́n lè máa jí. Ẹ̀yin náà mọ gbogbo àwọn èèyàn wa, èèyàn gidi ò fi bẹ́ẹ̀ pọ̀. Eléyìí dẹ̀ máa ń jẹ́ kí kó má sí àwọn tó jẹ́ professional tí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ìbílẹ̀, pàápàá jùlọ gẹ́gẹ́ bí àwọn staff local government, accountant. Oníkálukú á máa kó àwọn tí ò kún ojú òṣùwọ̀n ni. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Kódà bá jẹ́ sọ yìí, ó wà nínú àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àwọn gómìnà tó jẹ́ pé wọ́n sì dènà de kí àwọn chairman wọn máa gba owó, ọwọ́ wọn náà sì ń gbà, wọ́n sì ń fún kó pọ̀ nínú gbogbo ìlú káàkiri káàkiri. Ṣẹwáróṣèlú tó wà nú ẹ̀ ni pé ìyẹn ìjọba àpapọ̀, federal government, tí nǹkan báyìí bá ń ṣiṣẹ́, táwọn ìjọba ìbílẹ̀ bá lè máa ṣiṣẹ́ dáadáa, ẹ rí i pé ó máa dàbí pé ìjọba àpapọ̀ ó ń ṣiṣẹ́. Ká ní gbogbo owó tó ń dọ́wọ́ governor ẹ, gbogbo owó tó ń dọ́wọ́ àwọn chairman local government, ìjọba ìbílẹ̀ yín, tó bá ń débẹ̀ tó ń lò dáadáa, gbogbo yín máa rí i pé Tinubu ń ṣiṣẹ́. Àìlò dáadáa ní gbogbo èèyàn ṣe ń bú Tinubu. Ṣé wá rí kíní máa ń jẹ́ kí gómìnà ìjọba ìpínlẹ̀, agbára wọn máa ń dínkù láti máa darí àwọn chairman bó ṣe wù wọ́n. Àwọn tó dẹ̀ jẹ́ chairman ìjọba ìbílẹ̀ yín, olórí wọn, agbára wọn máa ń pọ̀ sí i. Àmọ́ tó bá jèèyàn rí, wọ́n máa ríṣẹ́ ṣe dáadáa, nítorí wípé àwọn náà máa mú ìwé iṣẹ́, bọ́jẹ̀tì, ìwé iṣẹ́ tán fẹ́ ṣe, àkọsílẹ̀ iṣẹ́ ọdún tó ń bọ̀, bọ́jẹ̀tì, àwọn náà á kọ́, wọ́n máa ṣiṣẹ́. Ẹ máa wo iṣẹ́ tán ṣe, wọ́n á kà á fún yín, ẹ lè bí wọ́n eléyìí nǹkan, kí ló dé tí ẹ ṣe. Ṣe rí ìgbé agbára fún ìjọba ìbílẹ̀, autonomy tá à ń sọ yìí, ó lè yí Nàìjíríà padà tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe, tí ó wà transparent, kò sí bòńkẹ́lẹ́ ń bẹ̀, tí ẹ dẹ̀ ń wò dáadáa, tí ó ń ṣe pé owó nìkan kọ́ o, ẹ máa fún wọn lówó, ẹ máa hold àwọn chairman yín, ẹ máa hold wọn wípé báwo ló ṣe náwó. Ẹ lè bí wọ́n. Gómìnà kọ́ lẹ máa bí, ìjọba àpapọ̀, Tinubu nìkan kọ́ lẹ máa pariwo, ẹ̀yin lẹ máa fún wọn lọ́wọ́ báyìí, ẹ máa jọ ń ṣiṣẹ́. Ṣé wá rí nǹkan yìí, púpọ̀ náà àwọn gómìnà wọn ò fẹ́ sọwọ́lẹ̀. Ẹ wá mọ̀ tó ṣẹlẹ̀, ẹ̀yin lẹ máa jẹ́ kí gómìnà yín, ẹ̀yin lẹ máa jẹ́ kó ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ní July 11, 2024, ẹ mọ̀ pé ilé ẹjọ́ àpapọ̀, ilé ẹjọ́ gíga jùlọ, ó ti dájọ́ wípé kí gómìnà kó yọwọ́ kúrò lórí ọ̀rọ̀ àwọn gómìnà, yọwọ́ kúrò lórí àwọn chairman ìjọba ìbílẹ̀. Ẹ̀yin lẹ máa wá béèrè lọ́wọ́ ìjọba ìbílẹ̀ yín, transparency, owó tó fún ẹ, báwo ló ṣe ná? Ẹ mọye staff tó ń sanwó fún. Ẹ lọ bí ìjọba ìbílẹ̀ yín, ẹ jọ ẹ bí pé ṣó ti ń gbowó fúnra ẹ̀yin ọmọ ìlú yẹ kẹ́ láwọn tó máa jẹ́ activist. Kò ń ṣe pé kẹkàn wà náà láì kẹ́ máa da ìlú láàmú, ẹ máa da space láàmú. Ẹ bí wọn, èló ló gbà, tó ti ń gbà? Tí ò bá ti gbà, ẹ bá fún gómìnà lọ́rùn, òun náà ní fẹ́ tako ilé ẹjọ́ náà. Ẹ pe ìpàdé fún wọn, ẹ béèrè kí ló fẹ́ ṣe, ohun tó fẹ́ ṣe, ẹ máa fi hàn yín. À ń pe kinní kan ní Freedom of Information Act nínú òfin. Ẹ máa lo kinní òun ni pé ẹ lè béèrè record, ìwé àkọsílẹ̀ lọ́wọ́ local government yín wípé báwo ló ṣe ná, financial record. Irú èyí tí wọ́n ń bi VDM yìí, ẹ lè bi àwọn local government chairman yín náà bẹ́ẹ̀. Ẹ lè ṣe ìwọ́de kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ mọ bó ṣe ná owó. Tẹ bá ṣèwọ́de, ẹ kọ petition, community association, àwọn ará ọjà, àwọn national, àwọn CAN, ìyẹn àwọn ti Christian, MURIC, àwọn ti Muslim, àwọn student union, gbogbo yín máa kọ ìwé, ẹ kọ lọ sí state assembly, ẹ fi hàn gómìnà náà. Ẹ pé town hall meeting, gbogbo yín, àwọn olórí ìlú ládùúgbò, gbogbo wọn ló máa kún bẹ́ẹ̀. Ẹ wá máa béèrè ìbéèrè kan: kí nìdí tí ìjọba ìbílẹ̀ wa owó tí máa dọ́wọ́ ẹ̀ fúnra ara ẹ̀? Ẹ lẹ́ fẹ́ mọ̀ bá kí ló fà á, ṣé gómìnà ló ń di owó mú ni àti ìríṣẹ́ tí chairman wa ń ṣe? Ẹ bí bẹ́ẹ̀, ẹ pé àwọn journalist, àwọn iléeṣẹ́ ìròyìn tó lágbára, ẹ fi àwọn evidence tẹ ní, ẹ fi hàn wọ́n. Tí àwọn local government yín tí ò bá tí máa gbowó ní gbogbo ohun tẹ́ ṣe yìí, òun náà ọkùnrin ò ní balẹ̀, òun náà sọ pé òun kò ṣáà ní sanwó tí ó gbà, kò dẹ̀ ní ṣiṣẹ́ tí ò gbowó ẹ̀. Ẹ lo ọ̀nà òfin, ẹ lò pẹ̀lú òṣèlú ipe àní dìbò fún yín mọ́. Ẹ mú state assembly, àwọn aṣojú yín ní state, ní ìjọba ìpínlẹ̀, gbogbo wọn, ẹ máa fi override governor, ó máa mú ẹ pressure yẹn bá pọ̀, ó máa fi sílẹ̀, nítorí wípé wọ́n nílò ìbò yín tẹ́ fẹ́ dì fún wọn. Ẹ̀yin náà lè ṣe, kí ló dé tẹ́ lè ṣe? Nítorí àwọn SERAP àti àwọn NGO, Non profit organization oríṣiríṣi, irú èyí tí VDM fi kówó jẹyìn, àwọn kan wọ́n ṣáà ti sue, wọ́n ti pe àwọn state kan sílé ẹjọ́ ìpè kí ló dé tàràlú náà lè ṣe. Ẹ lè ṣe. Ẹ sọ fáwọn ìjọba ìbílẹ̀ yín tí ò bá ti lè jà sí allocation ẹ ní chairman yín, tí ò bá ti lè jà sí fúnra ara ẹ, ẹlẹ́ẹ̀ní dìbò fún. Ẹni tó bá wá pé òun fẹ́ wọlé, òun fẹ́ gbégbá ìjọba ìbílẹ̀ náà, ó fẹ́ ṣe chairman yín, ẹbí ṣé o máa máa gbowó yẹn fúnra ara ẹ, ẹ lè mẹni tẹ́ ẹ máa máa hold responsible. Ẹ tú àṣírí iye owó yẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ̀yin ẹ wo Ìrẹ́pọ̀dùn Local Government, ó ń gba ₦250 million, ìyẹn ní oṣooṣù. Tí gómìnà bá di kíní ìmú fún oṣù 6, ẹ̀mọ́ iye tó jẹ́ bíi 1.5 billion. Owó tó tó kọ́ ilé ìwòsàn bíi 30, òun lẹ sọnù yẹn. Ẹ sọ fáwọn governor yín bẹ́ẹ̀, ẹ tú gbogbo nǹkan bá ẹ tẹ̀lé. Àwọn ọ̀kàwé wà nù yín tí wọ́n máa bá yín ṣe gbogbo kínní. Àmọ́ ó lófin o, ẹ kàn ẹ pressure wọn ni. Ẹ má fi wọn lára balẹ̀ kí wọ́n má ṣe àbòsí fún yín. Ẹ má dúnkòkò lajà mọ́ wọn, ẹ má dúnkòkò lajà mọ́ wọn, ẹ má lẹ̀ máa pa wọ́n gẹ́gẹ́ bí kan ọ̀dẹ̀ DJ Turkey àbí kí ló ń pe rẹ̀, àbí DJ tó lóun máa pa ọmọ Tinubu. Ẹ má sọ di wàhálà, ẹ má bà wọ́n lórúkọ jẹ́. Ẹ mú èyí tó jókòó dòrò òfin àti ìbò tí ẹ fẹ́ dì fún wọn, ẹ sọ di agbára tí ẹ máa lò lórí wọn. Èyí àlàyé tí mo ní kí n mú wá lórí federal government autonomy nìyẹn. Ẹ agbára fún àwọn ìjọba ìbílẹ̀. Gbogbo wa lájọ máa pawọ́pọ̀ nílùú yìí máa fi da. Gbogbo wa, ìjà tá máa jà nìyẹn tí ìlú máa fi da. Eléyìí ni mo ní kí n mú wá. Ẹ jẹ́ bá wa share, kẹ́ ẹ pín ká káwọn ẹlòmíì náà máa gbọ́ nílùú mi káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ pín, kẹ́ share, kẹ́ like. Ẹ ṣé gan.